Excuse me, excuse me, which kind boyfriend be this one? Ah, hey, boyfriend ni o, kò kì í ṣe ọkọ o. Ẹ̀yin tèmi, ẹ̀yin tọpẹ́yẹmí, ẹ káàbọ̀ padà sórí ìkànnì Ọpẹ́yẹmí Onítàn TV Review. Kí ni mo gbé wá fún yín lónìí? Mine Alone. Ǹjẹ́ tí ẹ ti wo Mine Alone lórí Péjú Johnson TV? Tẹ́ bá ti wò, ẹ̀yin tèmi, ẹ tara ṣàṣà lọ síbẹ̀. Ẹ̀yin tọpẹ́yẹmí, ẹ̀ mọ̀ bá ṣe máa ń ṣe ń bí fẹ́yìn tí ẹ bá fẹ́ rí apá kejì wò. Ẹ̀yin ṣáà ti kọ apá kejì sí abala ìrísí ìyẹn comment section. Ọpẹ́yẹmí máa tẹ̀sí yín tí wọ́n bá ti ń ṣàfihàn ìlú ní kíkún. Ǹjẹ́ Mine Alone tẹ̀ wá ní apá kejì bí? Ẹ̀yin tèmi, ẹ máa bá mi ká lọ kẹ́ lè mọ̀ bóyá ní apá kejì àbí kò ní o. Ṣẹ̀rí, ẹ jẹ́ ká sọ̀rọ̀ lórí ẹ̀ takọtabo yìí. Ẹ dúró ná, ìyẹn ọkọ boyfriend yìí, ṣé the man dey smoke igbó ni? Ó dàbí pé e dey smoke igbó, ó tún ń fa gum, ó tún ń gbémú sí gutter, ó ń gbémú sí soakaway. Tí ó bá ń ṣe bẹ́ẹ̀ ni, ó ní máa hùwà bíi wèrè báyìí. Ẹ ó wà lọ́wọ́ ọmọbìnrin náà, ó ti mọ̀ pé boyfriend yẹn ẹ fẹ́ kó má jùdí kiri. Bí ó ṣe ó yẹ kí wọn náà gbé yẹn pamọ́, àmọ́ ṣó make sense? Ẹ kò gbọ́dọ̀ wà nínú marriage tó jẹ́ wípé kò ní free. Nǹkan tó bá wùn ún ló lè ṣe, but at the same time, tọ́kọ bá fẹ́ correct ẹ̀, ó máa ní ọ̀nà tí ó máa gbé gbà tó dẹ̀ fi máa yé wípé okay, ọ̀nà báyìí tóun fi múra yìí ó tọ́. Ká sọ òótọ́, bí lady yìí ṣe ń múra nínú eré àgbéléwò yìí, mi ì lè sọ nǹkan tí ẹ̀yin bá rò ó lóye yín, but ẹ bá rò, ẹ jẹ́ ká mọ̀. But nípa alápọ̀dọ̀ tèmi, ó kù díẹ̀, ó kù díẹ̀ káàtó, torí pé ńgbà tí àwọn ọ̀rẹ́ boyfriend ẹ̀ wá kí wọ́n lé, aṣọ tó wọ̀ yẹn, ṣé she dey sell market ni? She no sell market na. Irú aṣọ bẹ́ẹ̀ yẹn kò yẹ kó wọ irú aṣọ bẹ́ẹ̀ yẹn nulẹ̀ tí àwọn ọ̀rẹ́ boyfriend ẹ̀ fi ń admire pé ó dùn ó tata mítà dùn mí dò. Ṣebí ó yẹ kí ẹnu ẹ̀ tún pamọ́ ni bó ṣe ń ṣẹnu ṣọṣọṣọṣọ náà lójú. Ó ti pọ̀ jù, ó ti pọ̀ jù. Ó dà pé ó dàbí ẹni ọmọ tí ó wà rí sá. Ṣé ẹ máa wá rí o, ẹni tó nífẹ̀ẹ́, tó jẹ́ ọ̀rẹ́, tó ń ṣọ̀rẹ́ pẹ̀lú, ojú ẹ̀ ò là síbẹ̀. Kí ló fà á tí bọ̀bọ́ yẹn náà lè sọ wípé òun nífẹ̀ẹ́ ẹ? Ó ń fi gbogbo pé kí friendship àwọn máa dára, torí pé ńgbà míì tí obìnrin bá ń bá ọkùnrin ṣọ̀rẹ́, a kì í máa fọkàn sí wípé ẹni a máa ti rí wọn bí brother. In fact, relationship wa gan, a máa open up pé ká lè gain, kí ló ń pè, ká lè gain ọgbọ́n láti ọ̀dọ̀ ẹ̀ pé okay, tó bá jẹ́ bẹ́ẹ̀, o lè ṣe báyìí, o lè ṣe báyìí náà. Bẹ́ẹ̀ yẹn a máa àmọ́ tó a bá mú ọkùnrin lọ́rẹ̀ẹ́, torí nígbà tí èmi wà ní kékeré, mo máa ń mú ọkùnrin lọ́rẹ̀ẹ́, so mo máa ń gain advice, mo máa ń gain kíní láti ọ̀dọ̀ wọn. So ó wá ní ọ̀rẹ́ bẹ́ẹ̀ yẹn nìyẹn. Ìgbà tó ní interest, at least wá tiẹ̀ fi style style jù sí i. Tó bá wá bínú, wá sọ pé okay, má bínú, ó mọ̀ torí mo nífẹ̀ẹ́ náà, a lè ṣe kinní. Wọ́n wá padà pa á nísìn. Nígbà tó pa á nísìn, èyí wèrè tó ń fẹ́ fún kiri, ṣó dẹ̀ máa rí fẹ́? Iyì bọ̀dá dìdìrìn tó ń ṣe ọ̀rẹ́ ọ̀rẹ́ pẹ̀kípẹ̀kí, ṣé òun náà máa padà rí fẹ́, àbí ṣó máa padà survive báyìí? Kò tí ẹ lè survive tó rántí nígbà tí wàá yìnbọn fún un nínú ilé ọ̀rẹ́ báyìí nísìn. Ṣé ọ̀rẹ́ kọ́ ló máa mú pópá nítorí pé boyfriend ti sá lọ? Ẹ̀kọ́ leléyìí o fún ẹ̀yin ọkùnrin, ẹ̀kọ́ dẹ̀ leléyìí fún àwa obìnrin náà pé tí a bá wà nínú relationship àbí ìgbéyàwó, tí ó bá ti ń di oní máa fẹ̀ fún, máa pariwo, máa violence, máa ṣe bí ẹni tó ń fa gum, tó ń lárẹ̀fù báyìí, ká tètè ṣe kíni, ká bẹ́sẹ̀ wa sọ̀rọ̀. Ṣé wá rí títí lady yìí, kò ń ṣe wípé ó ti wà nínú marriage, boyfriend and girlfriend, ó so easy, easy peasy. Òun ni butterfly rádaràda ń jónú bed ẹ̀. Ẹ máa jà o, ẹ tún máa padà wá, ẹ máa jà o. Ó dẹ̀ rí bó ṣe máa ń fún ẹ lọ́rùn. Ah, excuse me, ìjọ́ tó bá ti kọ́kọ́ fún ẹ lọ́rùn yẹn ló yẹ kó ti rò pé, ah, jẹ́ n kángára mi kí n tètè máa lọ bẹ́ẹ̀, nítorí pé ó wà òkè, òun ló gbalé fún, òun ló fà á tí ó fi ń ṣe, tó fi ń wò pé ó nífẹ̀ẹ́ mi, ó nífẹ̀ẹ́ mi. Ibi tó nífẹ̀ẹ́ dé, òun ló ti pa báyìí. Ẹ̀yin tèmi, a ní rí jù bẹ́ẹ̀ lọ. Ẹ jẹ́ ká mọ̀ nǹkan tẹ́yin náà rò ní abala ìrísí yẹn, comment section. Ǹjẹ́ eré àgbéléwò yìí wà ní apá kejì? Rárá, kò ní apá kejì o. Gẹ́gẹ́ bá a ṣe ti rí wípé wọ́n ti yìnbọn fún ìyàwó to be, ó ti ṣe kíni, ó dẹ̀ ti pa yín náà nìyẹn. Ẹ̀kọ́ ló fẹ́ ká kọ́ wípé tá a bá ń rí nǹkan báyìí, tá à ń fèsì irú nǹkan báyìí, ká tètè ṣe kíni, ká bá ẹsẹ̀ wa sọ̀rọ̀. Kò jù bẹ́ẹ̀ lọ. Ẹ̀yin tèmi, ẹ má gbàgbé láti fẹ́ràn fọ́nrán yìí. Ọlọ́run wà pẹ̀lú yín bẹ́ẹ̀ ṣe fẹ́ràn yẹn. Ẹ̀yin tó pẹ́ ẹ̀mí, mo ti fẹ́ máa lọ, àmọ́ ẹ̀mọ́ mi ṣe mí bí èmi àmà ní pé ibi tẹ̀sí ń rọra data kò ní tán bẹ́ẹ̀. Ọwọ́ yín ò ní kàn sàlẹ̀ àpò, ẹ ò ní rí nǹkan gbé sọnù bí kò ń ṣe bí ọmọ. Ire lójú owó ń ríre báyìí lójú ìmàmá rí. Ẹ máa ṣe eré, èmi náà máa ṣe eré, gbogbo abáyìí lájọ máa ṣe lápapọ̀. Ẹ̀yin tọpẹ́ ẹ̀mí, ó dàbọ̀.